Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Rojú òní tì yín, ẹ ní rógun àsúrépè lórí yín, lórí àwọn ọmọ yín o. Nobody, I said it, no one can shut me up. Àfi tí n bá sọ fún yín pé mo fẹ́ ní àwọn èèyàn kan àpọ́nlé. Gbogbo àwọn tó yẹ kí n fún lápọ́nlé ni mo ti fún wọn láti bí ọdún kan tí mo ti yìn yóò fò yá àdánù yá àjàrà búkà tí mo ti yìn ún nù, mo ti yìn ún nù láti bí ọdún kan. Mo rọra wà lórí léènì mi, mo bá kí o títí dé, mo tún ti ṣe kí ni, mo ti yìn ún nù. Ṣé wá rí this time around, ẹbí tí ò bá fẹ́ kí mi kó máa lọ́nlọ́ ẹni o. This time around, èmi ẹ̀tẹ́sà bingo wọ ṣòkòtò kan náà ni. What else can you do? Ẹ̀sà àjàrà bùkà, ẹ̀sà olórí burúkú, ẹ̀sà láyà onírò àgbáyé. Ok, nígbà tó wá blog èmi àtọkọ mi, kí ló wá ṣẹlẹ̀ o? Olórí burúkú, ó ti jó ẹ pa ìwé orí pọ̀ lẹ́ni ẹ wá tán èsì yẹn, my dear. Ọ̀lẹ́ ní ẹ̀ náà tí wò bá kí ń ṣọ̀lẹ́ ni ṣe bọ́rọ̀ ẹni lájọ́ ń sọ. Kí ló dé tó wá lọ ń parọ́ blog olórí burúkú náà pé blog gàndà? Jẹ́ ń sọ fún ẹ, wọ́n ti send ẹ̀ sẹ́mi látànà kó lè mọ̀. Jẹ́ ń fi wọ̀n ẹ́ wàhálà kò mímí. Wàhálà blog omi mi, Ọlọ́run, ó tún jẹ́ kí n strong sí ni. Ṣé mi nìkan ló blog ń bẹ̀ ni? Ayé ti mọ̀ pé onírọ́ ni ẹ́. Èèyàn mélòó gangan ló ka blog tó kọ wèrè? At first, mo wò pé cousin mi tó send ẹ̀ sí mi, kí ló lọ ṣe lórí blog Phoenix? Kí lẹ̀ ń wọ? Ẹ máa ní pé ẹ̀ ń wo fracas o, ẹ wo fracas, ó ń ṣorí burúkú ń bẹ́ o, òṣì náà ń ṣe lórí fracas o. Gbogbo nǹkan tó wà nínú fracas lẹ máa rí. Báwo lẹ̀yin ṣe rí i? Jay-Z Bintu Bintu, my sister, how are you? Báwo lẹ ṣe rí nǹkan tó blog sórí fracas tẹ́yìn ogun ò bá kí ń wo fracas? Alábòsí ní Yorùbá. Àtàwọn náà ti send ẹ̀ sí mi. Wèrè wèrè àṣàbà, ṣé yẹn wá jẹ́ mi àbí kò ń ṣàná nílé mi? Yesterday, jẹ́ kí n borúkọ ẹni yẹn. Ó ṣáà rí pé yesterday wọ́n ti send ẹ̀ sí mi. Wàhálà kò mú fún mi, mi ò ríro. Ó ṣe máa parọ́. A ti mọ̀ ẹ́ lónírú àgbáyé, a ti mọ̀ ẹ́ lórí burúkú ẹ̀dá. Ẹ̀sà bingo, lámbà mi yẹn bá ẹ̀ ẹ́ o, lámbà yẹn bá ẹ̀ ó wá nǹkan tó máa ṣe. Ó sáré lọ sórí Phoenix bó ṣe ń ṣe fún gbogbo ayé ní. Jẹ́ kí n fún wọn kán lè mọ̀ pé kò ń ṣe mi nìkan ló ṣe fún. Ẹ bá ṣí blog yẹn, máa sọ fún yín pé read more. Ó ní read more ní. Ẹ bá click lórí tó sọ pé read more yẹn, ẹ ti rí olórí burúkú aláìlójútì. Aṣọ mi náà ló ṣì wọ̀, aṣọ mi ló ṣì wà lórí fọ́tò ẹ, aṣọ tí mo rà fún ẹgbẹ̀yìn tẹ́lẹ̀, àpótí ẹ tí mo rà fún ẹ, hoh mi, òun ló wà ń bẹ̀, òun ló wà ń bẹ̀. Sísẹ Olúbùnmi Ìṣọ̀lá, ẹ̀rí, ó tún ti gbé ọmọ, ó tún ti gbé kinní síbẹ̀, ó ti gbé ọmọ Ọlálọmí, ọmọ Ọlálọmí ló tún gbé síbẹ̀ yẹn ti rí. Ó ní lẹ́yìn ìgbà tó blog èmi àtọkọ mi tán, gbogbo àwọn tó blog ni màá bẹ́ẹ̀ gbé jáde. Ó ní ó blog sí mama, ó ti rí sí mama. Ó ní ó blog Lizzy Anjorin, ẹ ti rí ẹ ṣe ti rí. Ó ní so kí wàá ní láti tètè tí wàá sí blog yẹn náà, kí náà sọ fún ẹ ń bẹ̀? Kí ló ti gbà ń bẹ̀? Aláyé dojúrú. Everybody ló ń wo fracas. Ẹ má yẹ kẹ́ni kankan máa tàn yín o. Fracas yẹn máa ń dùn mọ́ wọn. Tó o bá wo fracas bẹ́ẹ̀ ṣe ń wò mí sìn, mo fi Ọlọ́run bàbúrà tó bá yẹ kán send blog sí mi, mi ò rí.
Wàhálà mi ò rí, torí mi ò ṣe kí ni aṣọ èṣe èṣe èṣì kò lè gbọ́. Mi ò rí blog tí wèrè ń blog. Na today you dey blog, who your blog help? A ní kó wá ṣàlàyé bọ̀dá di méjì tó dòwò àtọmọ ẹ̀ ní Dublin. Wèrè ló ń blog èmi àtọkọ mi. Ṣé wọ́n wá ní Canadian government rán jẹ́ ń jẹ́ ń lu Canadian government ní jìbìtì? Ṣó ti understand? Jẹ́ kémi lu Canadian government ní jìbìtì tèmi session tiẹ̀. Ìwọ ń gba medication, ò ń parọ́, ò ń jalè nínú ìlú Ireland tó wà. Ọmọ wa gbé ẹ ní ìsìn green tó ń gbé. Ó lè ní ẹ Tókunbọ̀ Àṣàbí, olórí burúkú, ẹrú ayé, olójú parẹ́ mọ́lẹ̀. Mi ò lè fi ẹ lọ wọ́. Ẹbí mi tó bá fẹ́ sá fún mi, ẹ mọ́ sá lọ, mi ò fẹ́ rí yín. Lórí it is only when somebody succeed that you people will say, ẹbí mi ni, family mi ni, ẹgbá kan ni. Tó bá bully onítọ̀hún to death, àbí tó onítọ̀hún bá wà tó bá wọ depression, tó tẹ̀ ń ṣe dáadáa lórí Facebook kákàkiri àgbáyé, ẹ máa gbójú sábà tó bá pè yín gẹ̀ ní dáhùn. Mo ti ṣàlàyé fún ọmọ mi, mo ṣàlàyé ọkọ mi gọ́mọ̀ pé blog òun, àwọn ọ̀rẹ́ ń pè láti London, a kàn ń fi ẹrẹ́rìn ni pé ó ti ya wèrè. Tókunbọ̀, ó ti ya wèrè, ó ti sínwín, ayé ẹ̀ ti táyé ẹ̀ ti bàjẹ́. You think that one will shut me up? Ó lọ tún ayé ọmọ ẹ̀ tó ń dòbò délẹ̀, tó ń sun ẹkún egbére kiri torí oko olóko. Ó lọ tún ayé ẹ̀ ṣe kó fún ní ewé 13 days. Òwú ìyàgbọ̀n lọ́mọ ràn àwọn àṣìgbé ọmọ wọ́ọ̀dù olórí burúkú, ọmọ bàbá onídùrù, ọmọ bàbá onídùrù ọ ń pè ẹ́ ní kúdẹ̀tì, ọmọ bàbá onídùrù ní kúdẹ̀tì, wọ́n ń pè ẹ́ olórí burúkú, ọmọ ìyá aṣẹ́wó watch tower. Kò lè dùn mí fún ẹ, orí burúkú tó máa lọ ń ṣe. The long chain, 15,000 ma, 15,000. Aláwọn máa tajà ń bíbá yìí ni ó ní mà sísá àti sátìfà lọ́dún ó ní 15,000. Oríṣiríṣi ló wà, ẹ ti rí. Ó rò bóyá pé yẹn máa jẹ́ kí n panu mọ́ ẹ̀yẹn máa pariwo lánàá. Ẹ kàn ní fracas, fracas lọ́bẹ̀ wà. Ibẹ̀ ní Tòkunbọ̀ tí ń fàyè wa pa owó. Ó ń fi ayé wa pawó lórí fracas. Tòkunbọ̀ lórí burúkú, olòṣì, onígbèsè, ẹni àánú, ẹntáyé ẹ bàjẹ́, ẹntáyé tárúgbó ti kékeré yẹ. Mi ò fẹ́ rẹ́ anybody. I do whatever that pleases me. If you hate me for this, bye bye. If you don't want to associate yourself with me because of this, go ahead and delete yourself. It is my life, it is not your life. Nobody can bully me to death. Ẹ máa ní ká dákẹ́, ká dákẹ́ fún wèrè. Ẹ ń pe wèrè, ẹ ń pe wèrè. Ṣé ti yé yín? Ẹ ń pe wèrè, ẹ ń pe wèrè. Wèrè dẹ̀ ó dẹ̀ ń fa pé ewúrẹ́ jiyàn. Ẹ ṣe pé mọ́dà lóhùn, ìyó òfò ni, ìyó òṣì. Ṣùgbọ́n tó bá ṣe chat, ẹ̀ ń believe ẹ o. Tó bá ṣe chat, ẹ lọ ń wo lórí burúkú wèrè o. Kí ló dé fi lọ ń wo wèrè? Ẹni tó sọ pé wèrè ni máa ń ṣépè, ẹ dẹ̀ máa lọ bẹ̀ lọ wò ó. Ẹ máa cut nǹkan tó bá anybody tó bá fẹ́ fuck away, fuck away. Sister Yorinde Williams, ẹ má worry, I will do that. That's my baby. Baby Layo Ari. Baby Layo Ìjọgbọ́n, 15,000. Ẹ máa ní pé kó má lọ wò ó. Ẹ jẹ́ n fi nọ́mbà mi síbẹ̀. Ẹ̀yin dẹ̀ lọ ń wò ó, torí tẹ́ ẹ̀ bá lọ wò ó, ẹ̀ ní rí nǹkan tó ṣe. Èmi ò wò ó sìn. Èmi ò rí nǹkan tí wèrè ṣe. Ẹ̀yin lè wá send ẹ̀ sí 07040460480. Gbogbo ayé ló mọ̀ pé Tókunbọ̀ olórí burúkú ni. Honestly speaking, gbogbo ayé ló mọ̀ pé olórí burúkú ni Tókunbọ̀. Ìyá Ìbàdàn, please pin, mo ti pin ẹ̀ mọ̀. Gbogbo ayé ló mọ̀ pé ayé Tókunbọ̀ ò dáa. Tókunbọ̀ tó ń jalè, Tókunbọ̀ tó ń parọ́, Tókunbọ̀ tó ń ṣèké, Tókunbọ̀ tó ń fi tó ń ba ayé ẹ̀dá jẹ́. Ta ló ń lọ tó ń bọ̀? Kí ló dé? Why not stay one place? So Tókunbọ̀ tó gbogbo ayé ti mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni. Ṣé yẹn ló máa gbé blog kalẹ̀ lẹ máa náwọn èèyàn fẹ́ believe ẹ̀?
Á jẹ́ pé àwọn èèyàn yẹn ò mọ nǹkan tó ń ṣe wọ́n. Ṣé òun gbọ́dọ̀ believe Tòkunbọ̀? Ayé Tòkunbọ̀ ti rún ni. Tòkunbọ̀ tó ti gbàṣọ mọ́ lórí, tí gbèsè ayé ẹ̀ ti dojúrú. Olórí burúkú ẹ̀dá ṣe èrè, ìyá òṣì yóò fò, ìyá àjàrà bùkà, ìyá tọmọ ẹ̀ ń ṣépè fún. À ń sọ nǹkan fún yín, ẹrò bóyá rọ ni. Ẹ bá a bèrè lẹ́ẹ̀pẹ́ ṣáàtìnúkẹ́ tí náà máa ṣépè fún. Ṣé kò máa regret pé òun ní irú òṣì ìyá yẹn níyà? Ìyá tó yẹ pé atúrọ́tà ni, ó lè parọ́ tọ̀ lálẹ́. A ní lọ dá wọn lóhùn, lọ dá Sister Ríkẹ́ Fálọmọ lóhùn, wá ṣàlàyé bó ṣe dó ọkọ ọlọ́kọ wọ̀nyẹn lọ́mọ. Mo rò bó sọ ìgbà tí mo ti járọ ẹ̀, ó wá dùn ẹ̀ tọkọ mi járọ ẹ̀, olórí burúkú ni ẹ. Ṣé bàbá ńlá kú bàbá ẹ̀ ló ní owó Canadian government ni? Ṣé bí Ireland ni wọ́n ń gbé? For where? Kí lẹ̀ ń sọ yìí, sister? Ẹ máa ń pààyàn lẹ́rìn, ẹ máa ń pààyàn lẹ́rìn. PS á lọ sọ́dọ̀ wèrè. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. I would have loved to meet you yesterday, but your staff were lovely. Oh, thank you, ma. Mo dẹ̀ wá padà dé lọ́dọ̀ sister mi kan o. Àdẹ̀wá wà nígbà títí 10:30 lálẹ́ àná. Tá a ṣe fàájì, ajẹ́ ẹfẹ́ sú, ajẹ́ kẹ́kẹ́ sú. Tán rajà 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 rajà. Ìyá Ìbàdàn, báwo láyé èèyàn ṣe máa rún láì ṣe aṣọ wọ́n jù sínú dráyà? Ayé Tòkunbọ̀ ti rún. Gbogbo shirt ẹni mo ti bẹ̀ gé pa kéékèèké. Ṣọdún lórí burúkú ni ẹ. Ayé Tòkunbọ̀ ó ti rún torí pé kí ni? Tòkunbọ̀ rọ́mọ tọ́. Ó lè ní Tòkunbọ̀. Àwọn ojú kòkó mógún ológun ni. Nǹkan ní nǹkan ló máa ń wù ú. Bó bá rí nǹkan lọ́wọ́ yín, àjàgbà. Kò wà contented, kò dẹ̀ wà stable. Tó bá bẹ̀ ṣọ̀ ẹ́ lẹ́nìí, á bẹ̀ ṣọ̀tá lọ́la. Aláyé bàjẹ́ ni, ó bá yí ọmọ ẹ̀ jẹ́, ó padà dókú ọmọ ẹ̀ náà. Hello ma. Hello. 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 Hello ma. Eh, ah, sister mi, ẹ káalẹ́ ma. Eh, yeah, thank you very much. Mo wà, mo wà, mo wà. I'm so grateful, ma. Thank you very much, ma. We meet some other time, ma. Ẹ ṣé, mo dúpẹ́. Yes, ma. And you too, ma. Yes, ma. Bye, ma. Ó lé ní Tòkunbọ̀, kò sórí tẹ̀ lè ṣe fún ẹ, máa gba bí gbẹ̀yìn ni. Ọ̀rọ̀ tí ó ń ṣe ènìyàn lè gba rere gba rere ni. Ó máa gba bí ọjọ́ kan ẹni, á wá bẹ́ẹ̀ jẹ́ yankanyankan. Kí ló dé tó fẹ́ pa mí? Ṣé nítorí ọ̀rọ̀ pé mo ní kó má gbé, kó má fẹ́ àna ẹ̀, àna olórí burúkú yìí? Ó ò ṣe é fẹ́, ó ò ṣe é bá dòwò pọ̀. Ayé ẹ̀ ti bàjẹ́, ó tún ti bẹ̀rẹ̀ ànádá irọ́. Kò lè jẹ́ wá, kó sì lọ. Wo wá nǹkan mi, ó mọ nǹkan ni, lọ pé Canadian government. Ìyẹn la máa fi mọ̀ pé òun sọ̀rọ̀. Hello ma. Hello ma. Hello ma. Hello. Yes ma. Mo ń gbọ́ yín ma. Ok, oní three tones àbí? 15,000 látàwọn. 15,000, 15,000. Bẹ́ẹ̀. Bá mi mú three tone tí mo filẹ̀ last ni. Ok ma. Ó yá, fikọ fikọ. Ó ń dà. Eléyìí mà. Ṣèbí eléyìí lẹ́ ń sọ. Eléyìí lẹ́ ń sọ. Eléyìí mà tí mo ṣẹ̀ṣẹ̀ mú dání sìn. Mélòó lẹ fẹ́? 15,000. Ó yá, mú earring ẹ wá kó fi wò.
Yẹ́rìngẹ̀ bí irú nǹkan tí mo wọ̀ sétí náà ní yẹ́rìngẹ̀. Ìyá rẹ̀ kò ń ṣe ìyá tèmi, ìyá mi ti kú, ìyá mi ti kú mọ́ mi, ẹ má pè ní ìyá mi mọ́ mà. Ìyá mi ti kú, olórí burúkú lobìnrin yẹn. Ẹ rí bó ṣe lọ blog, èrò bóyá pé yẹn máa jẹ mí. Kò ní dáa fún mò ń pọ́n lé ní alábùkù dẹ̀ ni. Méjì àbí? Mo ti gbọ́ mà. Ó dáa. Ó dáa, mo ti gbọ́. Ó dáa, mo ti gbọ́ màámi. Mo ti gbọ́ mà. Méjì àbí? Ó dáa, mo ti gbọ́ mà. Mo ti gbọ́ ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ a ti mọ̀ pé òsì ń wí ènìyàn ni. Mo ti gbọ́ ìyá mi. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé mà. Yes ma, mo ti gbọ́ mà. Ẹ ṣé mà. Kí lẹ rí mà? Ẹ mo ti ní kọ́kọ́ méjì fún yín. Ṣé gbọ́ mà? Yes ma. Ok. Wọ́n ti máa kọ orúkọ yín sínsìn mà. Ẹ ṣé mà. God bless you ma. Yes ma. Gbogbo èèyàn ti mọ̀ ẹ́ pé lórí burúkú. Wọ́n ní a má dọ̀ ẹ́ lóhùn, wọ́n ní eléré ibu ni ọ́. Ah! Ó ta mọ́mọ́ mọ́mọ́, ó ta fún yín o. Ó ta fún yín gangan ni. Ẹ jọ̀ọ́, mo gbé nǹkan kan wá lálẹ́, celebrant working náà ń pe gáhùn yóò yá súnmọ́ sún kúrò lọ́nà, sún kúrò lọ́nà. Bá mi gbé sí ìbàyẹ̀. Mọ́ wọn ló ti bàjẹ́ fún yín pátápátá náà. Wọ́n ní ká gbé kúrò, ká gbé yín lẹ̀ náà. Ó yá, celebrant dà, works away, works in. Ìwọ gangan náà fẹ́ rí, ìwọ lọmọ ọlọ́pẹ́, ìwọ náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Wèrè mo buwó fún wèrè jẹ, ó ti jó pa, ó ti jó wèrè pa, ó dùn ún. Blog ló kọ́ ọ lẹ́, àṣé kò lè jà. Sister mi, mò ń bọ̀, mò ń bọ̀ mà. Sister mi, mò ń bọ̀. Ẹ ló mà. Ẹ káalẹ́ sister mi, ṣé wàá pa? Yes ma, ẹ ra pa. 15,000. Ok. Ó yá, wá fún wọn nírú chain yẹn. Irú chain tí mo fún mọ́mì yẹn sẹ́yọ kan. Fún customer mi Àbújá. Show it for us o. Ó ń re sister mi. Ó ní celebrant àbí ká tẹ̀fẹ́ lè ránṣẹ́ sí ìyá àjàrà bùkà. Irọ́, kò lè wọ́rú eléyìí. Tó bá wọ, kò lè ráyè wọ́rú eléyìí, ó ti jóná jù, kò ní fine lọ́rùn ẹ̀. Tá bá lọ fẹ́rẹ́ eléyìí ránṣẹ́ sí ẹ Tòkunbọ̀, eléyìí ò lè fine lọ́rùn ẹ̀. Ó ṣé o. Èmi àtọkọ mi ń dúpẹ́ lọ́yẹ̀ pé we are so grateful. Jọ polongo wa, èèyàn tó ti pè wá lẹ́nu ní sọ́jú fẹ́ẹ̀ tó bí 15. Jọ polongo wa lọ́ọ̀fẹ́ bẹ́ẹ̀ o. 20 person wey lie for 2022 that is na Lizzy paid her to bully her colleagues. 2025 is a failure. They affirm that nobody has ever paid. Ẹlẹ́rìí ibú nìyárùn ó ti wà, ó ní schizophrenia. Ṣé ẹ mọ nǹkan tó ń pè ní schizophrenia? Ó ní ẹni tó tiẹ̀ ń gbòògùn wèrè, ẹni tó ń gbòògùn wèrè, ṣé ẹni tó ń gbòògùn wèrè tó wà ń ta Nàìjíríà, jàgùdà páálí, olè olè, ó délẹ̀. Ẹ ti rí, mo fẹ́ ṣe birthday, eléyìí ti tó. Eléyìí ti tó, ó ti ta lẹ́nu. Ẹ jẹ́ máa fáwọn èèyàn, ẹ mọ̀ pé àwọn èèyàn mi náà tó ń bá ara jà, ẹlòmíì ni wọn like wàhálà, wọ́n ń bínú, wọ́n ń para gidi, wọ́n kò ṣe, wọ́n ń para gidi. Ah, èèyàn kan kúnlẹ̀ lánàá, èèyàn kan ní pé tóun bá ti rí ẹ, hallelujah, ìyá mi, schizophrenia báwo? Ó ní schizophrenia. Sister, èmi ò like sister Kẹ́mi, mi ò like ẹ o. Ẹ má kẹ́ máa yá àwọn òyìnbó mi tí máa sọ yìí padà o. Ẹ mọ àwọn òyìnbó yìí o. Ẹ jẹ́ àwọn pé mi lọ sí school. Àǹtí mi, ẹ káalẹ́ mà. Yes ma, yes ma. Okay lè okay ma.
Ṣé lórí chat? Ok, mo ti gbọ́ mà. Àásọ àásọ àásọ. Ọ̀dà wọ́n ti kọrúkọ sí òun ló mú dání yẹn. Esabod is just like Portable. They use their psychiatric issue as an excuse for their bad behaviour. Bẹ́ẹ̀ ni ọba Winnis alóhùn alóhùn gbógun wèrè, alóhùn ti ya wèrè, àní gbogbo ọgbọ́n ló kún rí ẹ̀, olè oníjìbìtì. Ṣó ti bá wọn rí nínú cap yìí? Má jẹ́ kán rọ ẹ sẹ́yìn o. Nǹkan tó wà ń ta tó ń lò gbà lọ́ba yìí nìyẹn. Mo gbé dé lánàá, báwọn èèyàn sáré kó ni lánàá. Tó bá rí sister mi tó wá, mi lè máa rẹ́rìn. Wọ́n dẹ̀ kúnlẹ̀, ṣe náà kúnlẹ̀. Ìyá Ìbàdàn, jọ̀ọ́, nítorí Ọlọ́run, I love you so much. I don't want you to talk to that dirty pig. Ah, òyìnbó pọ̀ lánàá ń bí báyìí. She's not your caliber. She's jealous. She's jealousy. Jealousy wants to kill her. Please don't follow her to talk. Don't exchange word with that pig, that mama wey no get sense. Hey, mama wey no get sense. Ọlọ́run Elédùmarè ló save Ìyá Ìbàdàn because Ọlọ́run fẹ́ lo Ìyá Ìbàdàn fún sáyẹ́nsì àwọn. Bẹ́ẹ̀ ni o, sister mi kò lóhùn ògbẹ̀mí mi yóò initiate mi nù. Ó sì mọṣẹ́ bí ṣe wà láìtàláì. Tó bá sọ pé èèyàn mọṣẹ́ bí ṣe, ó good, ṣùgbọ́n style style. Ẹ jẹ́ ẹ má bu ẹ̀sà, ẹ má bu ẹ̀sà kọrí ẹ̀sà kọrí yìí ẹ o. Tó bá fẹ́ ràn yín níṣẹ́ aburú, kò ní là mọ́lẹ̀. Ẹ máa wo nǹkan tó sì máa ṣẹlẹ̀ o. Tó bá fẹ́ rán yàn níṣẹ́ aburú, kò ní sọ pé lọ ṣe nǹkan báyìí o. Half idea máa sọ ni. Òun náà lò lọ́wọ́ sí 30,000 mẹ́rin hundred bá ṣe ta lánàá nìyẹn. Wọ́n ti fẹ́ kó tán. Oríṣi mẹ́rin 100,000. Kò ní sọ pé lọ ṣe nǹkan báyìí, ó máa fa idea. Idea ló máa fi gbé yín mọ́ra, tó máa fi ra máa sọ. Idea ló máa fi máa sọ fún yín. Wọ́n sọ pé ẹ lọ gba tó bá yá ní cap ni. Á ní ṣé mo bá yín dá sí i? Nígbà tá a ṣe wá ní ṣé mo bá yín dá sí i? Ẹyọ kan 30, mẹ́rin hundred ṣẹ́tìrì. Ẹ̀yọ̀mí á tẹ̀ mí lọ́wọ́. Check your WhatsApp. Á ní nǹkan bá yín dá sí i, ìsìnmọ̀gbà tẹ̀ ń pilẹ̀ rẹ̀. This one is 15,000. Ó ní silver o. Ẹ wá fún mi ní gbogbo colours ṣé nìyí ta fún wọn lẹ́ẹ̀kan yìí. Ó ní silver, ó ní silver, ó ní multicolor, ó dẹ̀ ní three tones. Ta ni ó fún yìí ó fò ní kọrin ní kinní ababata ní pàǹdà òṣì tó kó fòun èèlò. Irọ́ ni o. Pàǹdà yẹn ni mo ń lò, especially tó bá ti lọ Turkey. Gbogbo ohun tí mo ń wọ̀ ní Turkey, pàǹdà ni. Pàǹdà ìyá Ìbàdàn tí ń fẹnu bàjẹ́ yìí náà ni. Ẹ rí i pé ayé ẹ̀ ti ta. Ó ní mú silver ẹ̀wà tẹ́tìrì 15,000. Ó ní silver náà, ẹ bá fẹ́ silver, gold ẹ̀ ní three tone ẹ̀ ní silver ẹ̀ náà wà. Ṣe rí ìyá yẹn tó bá ń wẹ́yàn tó ní manipulative skill, ó gba ọ̀gá. Àní aburú ló fi dá Facebook fracas sílẹ̀, aburú ló fi dálẹ̀. Tẹ́yìn náà bá wo Facebook fracas. Ok, ń bọ̀. Add it to my Seki Elegushi. I wan send money now to you. Ok, ṣé gold lẹ fẹ́? Fún wọn ní gold, fún ẹni ní gold. Silver ni mi ì rí wò sí. Màláìkà lówó ṣẹ̀ṣì ń wọ dọ́là. Màláìkà lówó dẹ̀ ṣì ń wọ dọ́là. Ó ní ṣẹ́tìrì. Tó bá fẹ́ ràn yín níṣẹ́ aburú báyìí, gbogbo aburú tó ń ṣe yìí o. I want this man. Okay. Ẹ Làbákẹ́, please wá mú ṣé ní wá. Tó bá fẹ́ ràn yín, mo ti check ẹ̀ mà. Sister Àjọkẹ́ tí màmá yẹn rà lẹ́ẹ̀kan ni mà. Ẹ kọ Àjọkẹ́ sí i. Ó kọ́ ẹ kó bá yẹ kọ Àjọkẹ́ tí wọ́n yàtọ̀. H A H A R J O K K A H. So bá mi kọ fún wọn. Tó bá fẹ́ gbéṣẹ́ aburú fún yín, idea ló máa fi gbélé yín lọ́wọ́ o. Idea ni o.
Màá bẹ́ẹ̀ mẹ́rin ẹ jẹun wo. Ó yá, ṣé tí mo mú dání? Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ mẹ́rin. Silver ẹyọ kan, two tone ńkọ́, three tone ńkọ́? Ok, gold mélòó? Gold mẹ́ta, silver kan. Ṣé pẹ̀lú ìtẹ̀tìmú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní three tone yẹn? Ok, gold náà mú, gold náà mú. Ó yá, fún wọn ní gold méjì àti silver kan sí, ó wá jẹ́ mẹ́rin. Ẹ ok ma, ok, yes ma, bẹ́ẹ̀ ni ma, ó dá ma, ẹ ṣé ma. And ó tún wá ní skill kan tẹ́ ẹ̀ tí get to know. Tó bá rí i pé nísìnyí o, Ìyá Ìbàdàn ṣe nǹkan dáadáa, bóyá ẹ kàn like ẹnìkan, ẹ wá ń fún ẹni yẹn, bóyá ẹ ń send nǹkan sẹ́ni, tó bá ti gbọ́ pé ẹ ń ṣe nǹkan fẹ́nìkan báyìí, ó máa wá bà tẹni yẹn jẹ́ lẹ́yìn ni. Á ní kí ló tẹ fi ń fún? Á ní ṣó yẹ kó tiẹ̀ béèrè nǹkan lọ́wọ́ ní, ṣó yẹ kó tiẹ̀ fún ní nǹkan gan? Á léèyàn báyìí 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 lẹ́ni ẹ ti rí. Silver ni, three tones ni, yẹri 15,000. Ẹ rí i pé mò ń ṣe sales, sales ni mò ń ṣe. Fún mi ní another one yẹn, sales ni mò ń ṣe. Mi ò mọ irú èèyàn tó jẹ́. Anyways, máa respect irú gbogbo àwọn, especially irú àǹtí mi tó kúnlẹ̀ lánàá. Àgbàlagbà ni wọ́n, tó bẹ̀ mí gidigidi pé kí n kàn gbójú. Sister Adebukola Adenekan, she want gold and silver, one gold, one silver. Pé kí n kàn gbójú. Ẹ rí i pé ni mo ṣe rọra ń pọ̀ pé bóyá wàá wá sọ̀rọ̀ mi ní díẹ̀ lóhùn. Ọmọ na láì o, bó bá ṣe ń ṣe chat náà máa gbé wá fún mi, máa play chat ẹ̀ ń bí mi. Is it the hair tie you tie on your head? No. Alálùbáríkà èjè Ìyá Ìbàdàn, she don come out for you again. Ẹ̀ẹ́n, mi ò tí ì rí, èmi ò tí ì rí. Ẹ jẹ́ kí n lọ fi other page wo. Ẹ jẹ́ n lọ fi other page wo, ká máa gbọ́ ṣù ẹ̀mí báyìí, ká mọ̀ lè ká lè máa fún jẹ. Ẹ jẹ́ á lọ gbọ́ ṣù ẹ̀mí báyìí, ká fún jẹ. Ẹ jẹ́ á gbọ́ ṣù ẹ̀mí, ẹ jẹ́ á gbọ́ ṣù ẹ̀mí báyìí, ká lè fún jẹ. No cap ni mo dé, ṣe bóun ní sister 30,000. Wọ́n ti ṣe ẹ̀ ní láti tá ẹ̀yìn ṣẹ́ ti rí. Òun ni mo dé. Ẹ bó ṣe fine, 30,000, mẹ́rin 100. Òun ni ẹ ti rí. Ó ti ta lẹ́nu, ó ti da, ó ti wá pa jù. Mo ń bẹ jẹ́ ń lọ wò Ìyá Àjàrà Bùkà wà. Ẹ jẹ́ ká lọ wò Ìyá Àjàrà Bùkà, jẹ́ ká gbọ́ nǹkan tí Ìyá Àjàrà Bùkà ń sọ. Ó dùn ún, ó jó. Àǹtí Núra, ẹ kúrọ̀ lẹ́ mà, ṣàlàáfíà lẹ́wà. Baby mi ń kọ́. Ẹ jẹ́ ń lọ wo péjì mi tó lè gborúkọ ẹ̀, torí ìyá original Ìyá Ìbàdàn lè gborúkọ ẹ̀ wá o. Mo ti block ẹ̀ ń bẹ̀. Ẹ sá wèrè dà. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ìyá wèrè ń sọ. Àti ìgbọ́ nǹkan tí wèrè ń sọ. Ẹ like tọ̀ báyẹn, it's very lovely. Òun ló ń lò sí, very beautiful. Ó dà pé ṣé brown kan ló wà lórí mi ni? Ó dà pé colour orí mi lélẹ̀. Mò ń bọ̀ o. Ṣé òun lélẹ̀? Wọ́n na wèrè ní kóòtù, wọ́n fẹ́ lù pa. Òkè colour orí mi ní ìsàlẹ̀. Ó dà pé colour orí mi nì. Òun ni.
Àmàlà ni wọ́n ní kẹrù nǹkan.
Olórí burúkú rọ́ ló ń pa ò ẹjọ́.
Mi ò tí ì gbọ́, mi ì fẹ́ máa gbọ́rọ̀ ẹ̀. Tó bá ti bú mi ni màá máa gbọ́. Mi ò rí nǹkan tó ń sọ, eléri ibú ni. Ayé ẹ̀ ti tapa o, eléri ibú. Ó dà pé tó wà lórí mi nì. Ṣe ti rí? Ó ní brown lélẹ̀, oríṣiríṣi colour ni o. Green lélẹ̀. Ṣé wàá rí àwọn sweet colour yìí, wọ́n fi bẹ́ẹ̀ pọ̀. Ẹ rí purple. Oh my God, look at this sweet purple. Wow, look at this sweet purple. Ẹ wo sweet purple, sweet purple. Màá iṣẹ́ tí mo wọ̀ ó wá pẹ̀lú ṣéènì yìí ni 15,000 náà ni mo tà. Tiny ẹ̀ wà, tiny ẹ̀ náà wà. Ẹ jẹ́ n ṣó tiny ẹ̀ fún yẹn nìyẹn pẹ̀lú ẹ̀ ló ṣe wá papọ̀ 15,000. Bẹ́ẹ̀ ni, ok. Kékeré ṣéènì yìí náà wà, ẹ jẹ́ n fún wọn yìí. Ok, yes ma. Ó wà mí bá. Ẹ jẹ́ má yẹ kí earring wọn dàpọ̀. Earring kan nílé báyìí, èwo lélẹ̀? Má yẹ kí earring ẹ̀ dàpọ̀. Eléri ibú ìyá. So ẹ jẹ́ káwa náà sọ nípa nǹkan tó ń lọ ní ìgboro, kó má jẹ́ pọ́rọ̀ yóò ṣì yí nìkan la máa sọ every time. Ó ga gan ni o, ó ga gan, ó ga gan, ó lágbára, ó lẹ́tìkẹ́. Ẹ jọ̀ọ́, ojú bí wọ́n ti ń tún eléyìí jáde. Òkè, mo ti rí. Ó ga gan o. Ẹ̀yin ìmọ̀ọ́mù àtẹ̀yin àáfàá wa, kí ló wá dé tẹ wá dákẹ́ lórí ọ̀rọ̀? Kí ló tẹ dákẹ́ lórí ọ̀rọ̀ Ramon, àbí kí ló ń jẹ́ Abdulrahman tó pa girlfriend ẹ̀? Èmi ò máa rí kẹ́ máa jáde bẹ́ẹ̀ ṣe ń jáde fàlàjì Wàsíù Àyìndé, tẹ́ ẹ̀ ń lérí tẹ́sán pé ẹ máa pa wọ́n, ẹ máa ṣe gbá, a máa rí yín kẹ́ jáde kẹ́. Kí ló dé tẹ wá dákẹ́? Abdulrahman ọ̀dájú, ọ̀dájú abiyamọ, ọ̀dájú ọkùnrin, ìkà. Kéèyàn ranjú kalẹ̀ kó dẹ̀ fi ṣá obìnrin, kó dẹ̀ ṣá lékiri lékiri. Ẹni tó rorí nǹkan ti bá wa rí i, ṣán ti bá wa rẹ́ni tó re orí. Ẹ jẹ́ má bò ó mọ́lẹ̀ o. Ẹ jẹ́ ká Abdulrahman kà kó tó di pé wọ́n fún lábẹ́rẹ́ ẹkú o. Ó ń láti gba abẹ́rẹ́ ẹkú. Abdulrahman apààyàn, àbí kí lorúkọ ẹ̀? Ẹ ń láti gun, ẹ má ti gun lábẹ́rẹ́ ẹkú o. Ẹ jẹ́ kó kà o, ẹ jẹ́ kó kà o, ẹ jẹ́ kó kà, kó ka yẹ àwọn tó jọ ń ṣiṣẹ́ ẹbí yìí, torí ẹ̀rù tiẹ̀ wá ń bà wá ń sìn, àti ẹ̀ wá mọ who to trust, àti ẹ̀ mọ bí tá máa yà sí. Ọ̀rọ̀ yìí tiẹ̀ wá sú wa báyìí. Ẹ wo bójú ẹ̀ ṣe rí, bó ṣe look young. Ṣán lè mọ̀ pé irú ọmọ yẹn níṣẹ́ ẹbí, ó níṣẹ́ oró, ó níṣẹ́ kàbá yẹn lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ lọ pánsìn yẹn jọ, ẹ ṣàánú ajé o, ìtorí àwọn tó kù ẹ̀ ṣì wà, àwọn tó kù ẹ̀ náà ṣì wà o, àwọn tó kù ẹ̀ ṣì wà. Ẹ jẹ́ kó kà wọ́n o. Àwọn mẹ́rin tẹ́ gbé lọ kóòtù lẹ́nu yẹn, ṣe bó tún ṣe ń jà. Ó kẹ́ fẹ́ scarf, scarf mélòó? Fìlàní turban is very lovely. Àwọn àjàṣe ni mo kọ́kọ́ ta fìlà yìí fún lánàá, 10 dozen lágbà. Gbogbo ìta ní òtó 3 dozen. Sista yẹn náà rà ń bẹ̀ lánàá, tọ́wá lánàá yẹn. Ẹ lè jẹ́ ẹ lè wá bò mọ́lẹ̀ báyẹn o. Kéèyàn gé, ó dẹ̀ gé ọwọ́ ọmọ yẹn sórí tébù báyìí. Ó ní tébù tó fi ń gé, tó fi ń pa wọ́n bí ẹni pẹ́ dìyẹ. Ó ní ke tó fi ń gbé ẹ̀jẹ̀. Ẹ Ọlọ́run o, ṣé lè tá à ń ṣe ìgò ní jẹ́ káwọn èèyàn mọ sá fún mùsùlùmí? Ẹ̀yin àáfàá náà, tábà dẹ̀ ń sọ̀rọ̀ ní ìsẹ̀mà nọ́mbà àwọn àáfàá a máa ní ẹ dórin ẹ má.